Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ẹ̀dá kan ń gbé ojú sánmọ̀ tá à ń wò yẹn? Níbo làwọn ẹ̀dá yìí wà nínú sánmọ̀ àti pé irú ẹ̀dá wo gan ni wọ́n? Ẹ tún wá nǹkan fìdílé ká tún jọ gbádùn ìmọ̀ ìjìnlẹ̀ lédè abínibí wa. Nínú fọ́nrán wa kan ìṣáájú, a ṣàlàyé pé awẹ́-awẹ́ ni inú ilé ayé wà. Bí inú ilé ayé ṣe wà láwẹ́láwẹ́ náà ni ojú òfurufú ilé ayé náà ṣe wà láwẹ́láwẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́kọ́ ṣàgbéyẹ̀wò ohun tá à ń pè ní ojú òfurufú. Ojú òfurufú ni awẹ́ tàbí òbìrí gáàsì tó yí ilé ayé po. Oríṣiríṣi gáàsì ló wà nínú ojú òfurufú. Lára àwọn gáàsì yìí la ti rí nitrogen tó kó ìdá 78.084, ìdá 20.947 ní oxygen tá à ń mí sínú kó nínú gbogbo àwọn gáàsì tó wà lójú òfurufú. Àwọn gáàsì tó kó ìdá yòókù ni àwọn gáàsì bíi argon, aléèédúléjì oxygen tí àpèjá rẹ̀ jẹ́ aníèédú ní èjì oxygen, neon, hydrogen, methane, helium àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn gáàsì tá a dárúkọ yìí àti omi abáfẹ́fẹ́ rìn ló parapọ̀ dohun tá à ń pè ní afẹ́fẹ́. Ẹ wá jẹ́ ká máwọn awẹ́ ojú òfurufú lọ́kọ̀ọ̀kan ìjèèjì. Awẹ́ àkọ́kọ́ tó súnmọ́ orí iyẹ̀pẹ̀ tí gbogbo wa ń rìn là ń pè ní òbìrí ayípadà. Nínú gbogbo ọ̀gbà àyègbéwọ̀n inú ojú òfurufú, ìdá 75 sí ìdá 80 ló wà nínú òbìrí ayípadà. Ìdí tá a fi ń pe awẹ́ yìí ní òbìrí ayípadà ni pé nínú awẹ́ yìí ni ọ̀pọ̀lọpọ̀ àyípadà ojú òfurufú ti ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìkọlùkọgbà afẹ́fẹ́ tó ń ṣẹlẹ̀ nínú òbìrí ayípadà ló ń yọrí sí àkójọ kòrokòro, òjò rírọ̀ àtàwọn ìṣesí ojú ọjọ́ míì. Béèyàn bá fò lòkè lóòró, èèyàn ó fò tó bíi kìlómítà 8 sí kìlómítà 14.5 kéèyàn ó tó dé òpin òbìrí ayípadà. Ohun téyìí fi rí bẹ́ẹ̀ ni pé báwọn ilẹ̀ pẹrẹsẹ ṣe wà bẹ́ẹ̀ làwọn òkè ńlá náà wà. A jẹ́ pé béèyàn bá wà lórí òkè Kilimanjaro, èèyàn ó súnmọ́ òpin òbìrí ayípadà ju béèyàn bá wà ńlẹ̀ẹ́lẹ̀ lọ. Béèyàn bá ṣe ń fò lókè nínú òbìrí ayípadà ní ìfúnpinpin afẹ́fẹ́ yóò máa dínkù, tí ìgbóná náà yóò sì máa dínkù sí i. Èyí túmọ̀ sí pé béèyàn bá ṣe ń lòkè nínú òbìrí yìí ni òtútù yóò máa mú sí i. Gbogbo òjò tó ń rọ̀ fọmọ ẹ̀dá èèyàn ló fẹ́ẹ̀ jẹ́ pé wọn ò kọjá ibi òbìrí ayípadà yìí. Bẹ́ẹ̀ gbogbo àrá tó ń sán náà ò fẹ́ẹ̀ kọjá òbìrí yìí. Nínú òbìrí yìí lọ̀pọ̀ àwọn bàálù olówó ti máa ń fò. Àwọn míì máa ń fò létí rẹ̀ lókè lọ́hùn-ún kí wọ́n bàa lè sá fún kùrukùru àti àrá. Awẹ́ kejì tó wà lókè òbìrí ayípadà là ń pè ní òbìrí aláwẹ́. Awẹ́ apààlà ayípadà ló pààlà láàrin òbìrí ayípadà àti òbìrí aláwẹ́. Láti ibi tóbìrí aláwẹ́ ti bẹ̀rẹ̀, èèyàn ó fò tó bí 35 kìlómítà sí 40 kìlómítà kéèyàn ó tó dé òpin òbìrí aláwẹ́. Ìdí tá a fi ń pawẹ́ yìí ní òbìrí aláwẹ́ ni pé òun tún kó àwọn awẹ́ kan sínú. Fún àpẹẹrẹ, ó ní àwọn awẹ́ méjì gbòógì tí wọ́n yàtọ̀ síra wọn. Awẹ́ ìsàlẹ̀ tóun tutù mínímíní àti awẹ́ òkè tóun gbóná janjan. Inú òbìrí aláwẹ́ yìí náà láti rí awẹ́ kan tí wọ́n ń pè ní awẹ́ òsóònù. Ẹ ti máa gbọ́ tí wọ́n ń pariwo ozone layer nínú ìròyìn. Ẹ já wá sọ nípa ẹ̀. Ibi awẹ́ òkè òbìrí aláwẹ́ ni awẹ́ òsóònù wà. Awẹ́ òsóònù jẹ́ awẹ́ tó kún fún gáàsì kan tá à ń pè ní òsóònù. Olùdáàbòbò ni awẹ́ òsóònù jẹ́ fún gbogbo àwa ẹ̀dá abẹ̀mí tá a wà lórí ilẹ̀. Bí ò bá sí tiẹ̀ ni, gbogbo ẹ̀dá orílẹ̀ àtèèyàn àtẹranko àtigi àti kòkòrò ni wàhálà ìbá ti dé bá. Ọ̀pọ̀ èèyàn ni ò bá ti ní jẹjẹrẹ, ìdààmú ìbá sì ti dé bá àwọn ohun ọ̀gbìn. Báwo gan wá ni awẹ́ òsóònù ṣe ń dáàbò bò wá? Onírúurú ìmọ́lẹ̀ lòòrùn ń fẹ́ wẹ́lẹ́ lu ilé ayé. Lára àwọn ìmọ́lẹ̀ yìí la ti rí ìmọ́lẹ̀ awẹ́tayọ ẹsẹ̀ àlùkò. Ìmọ́lẹ̀ awẹ́tayọ ẹsẹ̀ àlùkò lè kó làásìgbò báwọn ẹ̀dá abẹ̀mí tó wà lórí ilẹ̀. Ó lè fa jẹjẹrẹ, ó sì lè ba tàwọn igi àtàwọn ohun ọ̀gbìn jẹ́. Awẹ́ òsóònù ló máa ń fa àwọn ìmọ́lẹ̀ awẹ́tayọ ẹsẹ̀ àlùkò yìí mu, tí yóò fọ́ wọn sí wẹ́wẹ́, tí yóò sì sọ wọ́n di ooru aláìléwu. Ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ àwa ọmọ ẹ̀dá ènìyàn ti ń ba awẹ́ òsóònù jẹ́. Onírúurú àwọn gáàsì tó lè ba awẹ́ òsóònù jẹ́ làwa ọmọ ẹ̀dá ènìyàn ń dà sínú afẹ́fẹ́. Lára irúfẹ́ àwọn gáàsì yìí la ti rí chlorofluoro èédú A ó máa sọ̀rọ̀ nípa ìmúgbóná àgbáyé nígbà míì. Afẹ́fẹ́ gbígbẹ ló wà nínú òbírí aláwẹ́. Omi abáfẹ́fẹ́ rìn tó wà nínú rẹ̀ kò fi bẹ́ẹ̀ pọ̀. Fúndìí èyí, kùrukùru díẹ̀ ló máa ń wà ńbẹ̀. Síbẹ̀síbẹ̀, níbi awẹ́ ìsàlẹ̀ rẹ̀ làwọn kùrukùru díẹ̀ yìí máa ń wà. Àwọn bàálù kan máa ń fò láwẹ́ ìsàlẹ̀ yìí nítorí pé ìkọlùkọgbà líle kò wọ́pọ̀ ńbẹ̀. Lókè òbírí aláwẹ́ la ti rí òbírí àárín. Awẹ́ márùn-ún gbòógì ló wà lójú òfurufú. Òbírí àárín ló pààlà láàrin òbírí méjì ìsàlẹ̀, ìyẹn òbírí ayípadà pẹ̀lú òbírí aláwẹ́ àti òbírí méjì yòókù tó wà lókè. Ìdí sì nìyí tá a fi ń pè ní òbírí àárín. Apààlà aláwẹ́ ló pààlà láàrin òbírí aláwẹ́ àti òbírí àárín. Òbírí àárín fẹ̀ tó bí 35 kìlómítà. Béèyàn bá ṣe ń fò lókè nínú òbírí àárín ní ìfúnpinpin gáàsì yóò máa dínkù sí i. Béèyàn bá ṣe ń fò lókè nínú òbírí yìí náà ni ìgbóná yóò máa dínkù sí i. Ṣé ìràwọ̀ ti já lójú yín rí? A ti sọ nínú fọ́nrán wa kan ìṣáájú pé àpáta òfurufú tó ń jóná la máa ń rí ta fi máa ń sọ pé ìràwọ̀ já. Níbi òbírí àárín ni ìjóná àpáta òfurufú ti máa ń wáyé. Ohun tó máa ń ṣẹlẹ̀ nígbà tí ìràwọ̀ bá já ni pé àpáta òfurufú kan ń jábọ̀ wá sí ilé ayé. Bó ṣe ń jábọ̀, ó kọjá àwọn awẹ́ méjì òkè, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ jóná láwọn awẹ́ yìí nítorí pé gáàsì inú wọn kò pọ̀ tó nǹkan. Ṣùgbọ́n tó bá wọ òbírí àárín níbi tí gáàsì pọ̀ sí, yóò fara gbóra pẹ̀lú àwọn gáàsì yìí, èyí ni yóò sì fa ìjóná rẹ̀. Ìjóná yìí la máa ń rí tá a fi máa ń sọ pé ìràwọ̀ já. Lẹ́yìn òbírí àárín ló kan òbírí ooru. Apààlà àárín ló pààlà láàrin òbírí àárín àti òbírí ooru. Inú awẹ́ yìí gbóná gidi gan ni. Ìdí sì nìyẹn táwọn onímọ̀ ìjìnlẹ̀ fi sọ ní òbírí ooru. Ìgbóná inú rẹ̀ lè tó bí sẹ́síọ̀sì 500 sí sẹ́síọ̀sì 2000 àti jù bẹ́ẹ̀ lọ gan. Ṣùgbọ́n bó ṣe ń gbóná tó, téèyàn bá wà níbẹ̀, òtútù ni yóò máa múyàn torí pé kò sí àwọn mólẹ́kù ìró tí yóò fa ìgbóná náà séèyàn lára. Òbírí ooru fẹ̀ tó 513 kìlómítà. Nínú awẹ́ yìí làwọn sátáláìtì kan àti ibùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè tá à ń dàpè ní Bùgbáò wà. Ibẹ̀ náà ni wọ́n sì ti ń rábàbà yípo ilé ayé. Àwọn ẹ̀dá tá a sọ pé wọ́n ń gbé ojú sánmọ̀ níbẹ̀rẹ̀ fọ́nrán yìí, àwọn èèyàn bíi tiwa náà ni wọ́n. Kódà onímọ̀ ìjìnlẹ̀ ni wọ́n jẹ́. Inú ibùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè, ìyẹn Bùgbáò, ni wọ́n ti ń ṣe iṣẹ́ ìwádìí wọn. Ara nǹkan tá a máa mẹ́nubà lọ́jọ́ iwájú ni bí àwọn onímọ̀ ìjìnlẹ̀ ṣe ń rin ìrìn àjò dé Bùgbáò, bí wọ́n ṣe ń gbé ìgbésí ayé àti bó ṣe jẹ́ pé láàrin ọjọ́ kan ẹ̀ẹ̀mẹrìndínlógún ni ilẹ̀ máa ń ṣú fún wọn, tó sì jẹ́ pé ẹ̀ẹ̀mẹrìndínlógún bákan náà ni ilẹ̀ máa ń mọ́ fún wọn. Ẹ kú ojú lọ́nà fún àlàyé kíkún lórí Bùgbáò àtàwọn sátáláìtì. Òbírí òde lòbìrí tó kángun sókè lọ́hùn pátápátá. Apààlà ooru ló pààlà láàrin òbírí ooru àti òbírí òde. Ìdí tá a fi ń pè ní òbírí òde ni pé òun ló kángun sí gbalasa òfurufú òde lọ́hùn-ún. Òbírí òde fẹ̀ gan ni. Ó fẹ̀ tó 10,000 kìlómítà. Ṣùgbọ́n àjọ gbalasa òfurufú Yúróòpù sọ nínú àtẹ̀jáde ọdún 2019 kan pé inú ojú òfurufú ilé ayé ni òṣùpá wà. Béyìí bá rí bẹ́ẹ̀ lóòótọ́, a jẹ́ pé inú òbírí òde ni òṣùpá wà. Ìjìnà tó wà láàrin ilé ayé àtòṣùpá jẹ́ 304,104 kìlómítà. A lè ráwọn gáàsì bíi hydrogen àti helium nínú òbírí òde, ṣùgbọ́n ńṣe ló jẹ́ pé wọ́n fọ́nká ni. Kò sí afẹ́fẹ́ téèyàn lè mí sínú nínú òbírí yìí. Ìgbóná inú òbírí yìí máa ń wà láàrin sẹ́síọ̀sì 0 sí 1,700 sẹ́síọ̀sì. Ìbéèrè tá a fi káàdì fọ́nrán yìí ni pé kí ló dé tí gbogbo àwọn afẹ́fẹ́ ojú òfurufú kò ti fẹ́ lọ sínú gbalasa òfurufú lọ́hùn-ún? Ìdí tí wọn ò fi lè fẹ́ lọ ni pé ipa láálá tó ròkè ní ilé ayé fi ń wọ́ àwọn afẹ́fẹ́ yìí mọ́dọ̀. Béèyàn bá ṣe ń fò lòkè sí i, bẹ́ẹ̀ ni ipa láálá tó ròkè náà yóò máa lẹ sí i. Béèyàn bá ń fò lòkè lóòró, èèyàn ó padà dé àyè kan tí wọ́n ń pè ní ojúpọ̀nà ìrábàbà ilé ayé. Ààyè yìí ló ti ṣeé ṣe kí nǹkan má jábọ́ padà sórílẹ̀ ayé, tó jẹ́ pé kàkà bẹ́ẹ̀ yóò máa lọ yípo ilé ayé ni níwọ̀n ìgbà tí ò bá ti dúró sójú kan. Fún àpẹẹrẹ, bọ́kọ̀ kan bá gbéèyàn dáàyè yìí téèyàn wá jábọ́ nínú ọkọ̀ náà lórí eré, èèyàn ò ní jábọ́ padà wálẹ̀ lẹ́ẹ̀kan náà. Èèyàn ó kọ́kọ́ rábàbà yípo ilé ayé náà fúngbà díẹ̀. Ṣùgbọ́n béré èèyàn bá ṣe ń dínkù ni yóò máa já wálẹ̀ díẹ̀díẹ̀. Béèyàn ò bá sáré mọ́ ni ìjábọ̀ èèyàn yóò peléke sí i. Ká ní nínú ibùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè lèèyàn ti jábọ́ lórí eré, yóò gbààyàn tó bí ọdún 2.5 kéèyàn tó dórí ilẹ̀.
Èèyàn ó kọ́kọ́ rá bàbà yípo ilé ayé kó tó máa jábọ́ sànsàn. Ààyè yìí náà làwọn èèyàn ti sábà máa ń ní ìrírí láálá tó ròkè pínísín táwọn olóyìnbó ń pè ní microgravity. Láálá tó ròkè pínísín náà ni wọ́n ń pè ní láálá tó ròkè òdo táwọn òyìnbó mọ̀ sí zero gravity. Láálá tó ròkè pínísín máa ń ṣẹlẹ̀ nígbà téèyàn bá fò dáàyè kan lójú òfurufú tí ipa láálá tó ròkè wá lẹ̀ débi pé ó dàbí ìgbà téèyàn ò ní ìwúwo kankan. Níbi láálá tó ròkè pínísín, ó ṣeé ṣe kẹ́ ẹ fọwọ́ kan gbé ọkọ̀ tàbí kẹ́ ẹ fọwọ́ kan tì í síwájú nígbà tó ṣe pé láálá tó ròkè tó ń di ẹ̀yìn àtọkọ̀ mọ́ ojú kan kéré jọjọ. Ẹ máa mọ̀ sí nípa èyí nínú fọ́nrán wa tó ń bọ̀ tá ò ti máa sọ̀rọ̀ nípa bùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè tá à ń dàpè ní Bùgbáò.